العدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا.
Tí a bá gbé àmánà ọdún lẹ́nu wa púpọ̀. Ó fẹ́ lẹ́lẹ́nu, ó sì ṣòro ó ṣe.
الله أكبر كبيرا. الأمانة.
Ndí Ọlọ́run gbé fún sánmà, wọ́n kọ̀. Kí ló sì fà á tó fi pọ̀? Ọlọ́run ní àrọ́dínlẹ̀ àmánà.
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا.
Àfúnsọ́ ní jẹ́ bẹ́ẹ̀, àmánà lè wá lọ́rọ̀, ó lè wá lówó.
الله أكبر.
Ọlọ́run wá ní agbé adìyẹ agbé fún sánmà. Sánmà wá ní Ọlọ́run wá la sánmà lẹ́nu kó béèrè pé ó ní yíyí àárọ̀ kí ni bẹ́ẹ̀ nù rẹ̀? Kí ni bẹ́ẹ̀ nù ẹ̀? Ọlọ́run wá ní ní tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé ní àhásánti jù sí tì wàyí ní àṣà àti ohun kìrìtì. Sórí tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé bọ́ bá gbà dáadáa tó ń lọ́wọ́ yìí ní àhásánti tó bá gbé dáadáa tó ṣe dáadáa jù sí tì á sọ lẹ́sàn-án àṣàyàn rí àṣàyàn nìkan rí. Àmọ́ wàyí ní àṣà àti bọ́ bá tó gbére ó kìrìtì àjọ yà sábà ní ẹ́ mo tó yà rẹ́ gbà ní gbà gbà.
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها.
Ìgbà kan náà tọ́lọ̀ sọ fún sábà náà ló sọ fún ilẹ̀. Sábà kọ̀ ilẹ̀ náà ẹ̀ kò tó bẹ̀.
والجبال.
Òkè tọ́lọ̀ fi mú ilẹ̀ dúró nítorí bí Ọlọ́run dálẹ̀ kánà sí tàbí ilẹ̀ mi báyìí. Fọkàlàkà ṣe kánú sánmà àtìbá pásítà kàbà. Nígbà Ọlọ́run wá gbé ilẹ̀ tó gbé òkè lérí ilẹ̀, ilẹ̀ wá farabalẹ̀. Àwọn mọ̀lẹ́kà wá kíkò sí pé ẹ yà rọ alọ́kàlàkà ṣe àná.
أشد من الجبال.
Tó dá kankan tó ju òkè lọ́ba yìí, Ọlọ́run ní mo dá. Mo dá kíní kan, mo dá àdìdì ní ilẹ̀ irin ni. Tí n bá dẹ irin sí òkè yóò sì fọ́.
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها.
Àti àmì nà wọ́n kọ̀ wọ́n nítorí ọmọ ní nǹkan lọ́tọ̀ pé kí ni wọ́n sọ̀rọ̀ sí ọlọ́pẹ́ ọmọ sọ̀rọ̀ nìkan tó wọ́n ní èmi nìkan wọ́n nìkan wọ́n sọ fún òun náà sọ fún òun nìkan, òun náà sọ fún nìkan, wọ́n mọ̀ pé wàhálà ni ẹlòmíì ó kírun yọ pọ̀, yọ gbàwẹ̀ yọ pọ̀, nǹkan díẹ̀ yọ dà sẹ́yìn. Ilẹ̀ pọ̀, sámà pọ̀, òkè pọ̀.
فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان.
Ọmọdé máa tẹ́wọ́ gbà àmọ́ náà ọ tẹ́wọ́ gbà.
إنه كان ظلوما جهولا.
Ọ̀dọ́lẹ́ òmà Ọlọ́run kò ronú bẹ̀bẹ̀ alákòóso mọ̀ ní jàhùlà ọmọ ní o. Ọ̀dà púpọ̀. Àwọn èèyàn yé èèyàn lọ́nà máa ń fà máa nà tì láàrin ara wa, àmọ́ nà ń bẹ láàrin ara wa ẹ̀ sọ ọ́ lọ́nà fi wá ní tò sẹ́yìn ọmọ ádámọ̀ ti gbà á ná nà láàyà.
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل.
Ọ̀dọ̀wọ́ yín Ọlọ́run wá ní Ọlọ́run pàṣẹ.
أن تؤدوا الأمانات إلى أهلها.
Wọ́n kì í bò sí ìmáàmù nìkan tiẹ̀ náà ń bẹ lára rẹ̀ nínú ilé yín. Àmánà tàdúgbò ń bẹ, àmánà nínú ìlú ń bẹ, mọ̀jáàbù dáwà lọ́nà sí ọ, nǹkan wá ń ṣẹlẹ̀ ládùúgbò òòlù kan ó ti lọ yá àtọ̀nà fún ọ.
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها.
Nínú ìlú bọ́ bàbá obìnrin láyé Mẹ́kà ni. Ẹ wá àwọn alágbá, àwọn ọlọ́pàá, àwọn awátọ́ ní ìmọ̀ bí ẹ bá ti sòfin pé lọ́yìn bá ti dí o, ẹnìkan kò gbọdọ̀ gbájú. Bóbi ìlú ti lè tó tó bá dúró níbi tí wọ́n ní wọ́n máa dúró ní wọ́n gbé gidi kan kó mẹ́rin tó ní wọ́n máa ríra wọn bí àmánà tí wọ́n. Lárúbáwá kan bẹ náà, àwọn lárúbáwá tí bàbá kó wá sí. À ń pè ní sèkú balìkí mọ́sàlì orí náà dáadáa báyìí. Àfin ni ìwà máa kùránù ní máa kọ́. Ó sì jẹ́ nìkan tó mójútó kùránù púpọ̀. Bọ́wá wá ní kọ́ wọn lómi àfikọ́. Tó bá wá tó àsìkò tí iṣẹ́ rẹ̀ dé, àwọn ọmọ wa máa jáde. Yóò wá wọ kíláàsì kò ní rẹ̀ nìkan. Yóò wá gbó kíláàsì, yóò máa lọ, yóò máa bọ̀. Lásìkò rẹ̀ ó fi pé.
إن الله
Àfa àwọn tó wọ́n kọ́ kéwù ni ó ní àmánà ni àmánà tí mo torí ẹ̀ wá Nàìjíríà.
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها.
Tọ̀yìn àtẹ̀ fún ọ lọ́wọ́ lásìkò ni. Àfa yìí.
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها.
Kálukú ọmọ wọn ní àwọn níwájú.
Bàbá wa imam, gbogbo wa tá a wà ń yà yín làmánà ń bẹ lérí wa. Bí bàbá ṣe ní àmánà lérí ti àbí ta ní ìta gbà lọ́wọ́ wọn ní bàbá wa imam ní tí ó gbà lọ́wọ́ àwa.
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها.
Àmánà tí ń bẹ lọ́rùn tiwa ni pé kó ojú ló tún wá kọ ṣàdúrà fún Ọlọ́run bá ráyè sí ọwọ́ wa kù.
الله أكبر.
Kọ́ bá sì ṣe rí ìtajà ọmọdé.
وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا.
Lórí ìdí èyí bàtàsìkò wa lè pẹ́ lórí yìí. Kálukú ọ̀sán mọ̀ pé lọ́rùn lérí ẹnì kọ̀ọ̀kan wa kí ló yẹ ọmọ bàjẹ́ àmánà ni. Ẹ̀wù àwọn tó ṣáájú wa ńlẹ̀ yìí wà ní ilé Ìlọrin, oko Ìlọrin, ìdálẹ̀ Ìlọrin làkàndé àkùnrin. Wọ́n wá ti ń dá làkàndé àkùnrin yìí láfíìmù jọ. Wọ́n tó bí ọ̀pọ̀lọpọ̀ wa. Àwọn kan wáyẹ̀ wọn ògbó wọn ń dá àjọ dì sí. All right, àwa ń jẹ à ń jẹ yìí, à ń mu epo àwọn tó gbé kalẹ̀ ní 100 years sẹ́yìn sábà gbé padà.
الله أكبر.
Àmọ́ nà ní rọ́bì jáde hazali balada.
آمين.
Jáde hazali balada. Fètè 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 kálukú ní àgbàgbé gbogbo bá ń ṣe ní mọ́sálásí kọ̀ọ̀kan. Bí kálukú ó bẹ̀rẹ̀ rẹ̀ kọ́ máa ṣe padà káwọn aṣáájú wó fi nífọ̀kànbalẹ̀. Àmọ́ nà ní.
يا أيها الذين آمنوا لا تخونوا الله والرسول.
Látàkùnú láhà wọ́n rà sóòlà. Mọ́jàmbá Ọlọ́run, mọ́jàmbá ara rẹ̀.
وتخونوا أماناتكم وأنتم تعلمون.
Láti wá jàmbá gbogbo àmánà tọ́lọ̀ ń gbélé yín lọ́wọ́ bàbá Ànísà ìmọ̀wì ẹ̀rú nù. Èyí ṣe táfi wí táfi rìlé tiẹ̀ ó ń ṣe Ọlọ́run tọ́lọ̀ fúnra Kùránì sọlọ́lá rẹ̀. Wọ́n wá jòkó yóò ní kí gbọmọ̀ sí ìdòkè sí òun létí òun.
Ní àwọn tó
Ẹ ti kọjá lára rẹ̀, ẹ ti gbọ́. Àmọ́ àwìn náà kò ṣe pé Ọlọ́run bá ń gbé. Àwọn àtàná gbé.
آمين. لا تخونوا الله والرسول
Látàkùnú láhà wọ́n rà sóòlà.
وتخونوا أماناتكم وأنتم تعلمون.
Ọlọ́run wá lórí oṣù Ọlọ́run ìwọ nìkan ká kọ́kọ́ gbé fún àti pé fáwọn tó ṣáájú rẹ o.
الله أكبر. شرع لكم من الدين ما وصى به نوحا.
Kí wá ní mọ́tò.
والذي أوحينا إليك ما وصينا به إبراهيم.
Orí rẹ̀ Ànábì Muhammad. Níta gbélé ọlọ́wọ́ yìí àti gbélé Ànábì Nuhu lọ́wọ́.
كرمكم الله. والذي أوحينا إليك ما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه.
Bẹ́ẹ̀ náà làṣọ sọ́lẹ̀ fún Ànábì. Ànábì Musa. Àná kí mo dínà màsílíyà tó ga jù nínú àmánà tí ń jẹ́jẹ́ yìí òun náà lẹ̀sìn.
الله أكبر.
Gbogbo yòókù sẹ́kọ́ndìrì.
الله أكبر.
Sẹ́kọ́ndìrì.
إنا أوحينا إليك كما أوحينا إلى نوح
Aránṣẹ́ sí ìlànà. Àgbàfi ọ̀sọ̀ kí àwọn ni a ti ráwọn àkàtọ́ ṣáájú sí.
والنبيين من بعده وأوحينا إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وعيسى وأيوب ويونس وهارون وسليمان وآتينا داود زبورا وآتينا داود زبورا.
Gbogbo àwọn ànábì tó ṣáájú. Èyí ṣe wá dáta Ànábì Dáúdà yọ.
الله أكبر.
Torí pé òun lo ọlá fún ìjà náà. Ń padà ń bọ̀ wálé. Ibi tí ti wọlé mi. Ń kọ́lá bọ̀ wá bí tá a bá débi mọ̀sílẹ̀ yàtọ̀.
الله أكبر كبيرا.
Ọlọ́run fẹ́ fi hàn wá pé bá ànábì bá jẹ́ ànábì Ọlọ́run, àwọn kan ti jẹ́ ṣáájú. Bàbá rí bàbá wa ìmọ̀ọ́mọ́ àgbàlẹ̀, àwọn kan ti jẹ́ lánàá. Àwọn kan jẹ́ ń jẹ.
أكبر.
Àwọn kan jẹ́ ń jẹ ní. Wọ́n wá ń jẹ bọ̀ wá. Ọlọ́run wá ní ọ̀rọ̀ fún wọn láti jẹ́.
ورسلا قد قصصناهم عليك من قبل ورسلا لم يقصصهم.
Mọ̀jà pẹ́pẹ́. Àpẹẹrẹ ọmọ òrukàn nù ọ́.
الله أكبر كبيرا. إنا أوحينا إليك كما أوحينا إلى نوح والنبيين من بعده.
Aránṣẹ́ sí kàmá ọ̀háìnà ìlà.
نوح النبيين من بعده.
Ẹ̀dùn àdìpọ̀ yìí lónìí ká pé bàbá ìmáàmù Ọlọ́run ti Kẹ́mi yóò kù. Àgbẹ̀ bá wọn kan lánàá. Àgbẹ̀ bá wọn kan jẹ. Àwa náà ti mọ bẹ́ẹ̀ nígbà. Àwa ní bàbá ìmáàmù àgbà lánàá. Bàbá wa kan dìde, ó ní tàwọn di mẹ́sì, ó tàwọn di méje. Bàbá kẹ́nìyà.
الله أكبر كبيرا.
Ọlọ́run ti mọ̀.
آمين.
Àmọ́ ọ̀dà àmánà ọ̀pọ̀ mélòó mélòó ìgbà sì ni ìdá tó yẹ àtẹlẹ àmánà.
Gbogbo wọ́tọ̀ wà ń wà sí ìtí wọ́n gbélé ọlọ́wọ́ tó ọba ti. Ẹni wọ́n yọ kádàrà bẹ́ẹ̀ ń bọ̀ wá pẹ̀ ọkọ̀ lọ.
Àwọn ọ̀wọ́ bẹ̀ wọ́n sọ̀rọ̀
Ìdá tó yẹ àtẹ àmàlà bẹ́ẹ̀ bá ti rí tí ilé ọba bá gbé nǹkan lé yẹ lọ́wọ́ ta ni ọmọ ṣe tó wá fi ráre alábìnrin ẹ̀ máa retí sá. Ìdá tó yẹ àtìtẹ̀lẹ̀ àrùdì àmàlà tó bá ń tàṣẹ. Alálìká omi gáwó láàrán sáàmì lánàá sí wa.
إذا ضيعت في الأرض أمانة فانتظر على القوم قولا شامل الناس واقعا.
Àmàlà wọn adúpẹ́ àmàlà tí bàbá ọba lọrí ní tí wọ́n rí pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
ربكم الله.
Wọ́n lásìkò pẹ̀lú ọ̀dọ̀ wa ń bí ilé ìpìlẹ̀ ni wọ́n àwọn ọmọ gbé fún.
إذا ضيعت في الأرض أمانة فانتظر على القوم قولا شامل الناس واقعا.
Ẹ̀ṣẹ́ inú ẹ̀jẹ̀ mi lẹ́gbẹ́ fún ẹnìkan wa máa bá dé kọ́rí.
على القوم قولا شامل الناس واقعا.
Bẹ́ẹ̀ kúkú bá dé kọ́rí ọlọ́run ti sẹ́. Yóò bá ní ọ̀wẹ́ tá a bá lè yẹ á bá wọn.
على القوم قولا شامل الناس واقعا.
Ẹ̀yin lè ṣe wọn àmọ́ nàjẹ́ gbé.
Ẹgbàá.
Ṣé
Allahu akbar.
ẹ̀yin lè kíra mi náà bàbá wa àlàjẹ́ àgbà mi ò ṣe ṣe gbogbo tó bá ti dé bàbá tẹ̀wọ́ bàbá yìí.
Bẹ́ẹ̀ni, ìtọ́lọ́hùn.
Kọ́dà wọ́n ní àmánà débi kí wọ́n pa iṣẹ́ Ọlọ́run. Bàbá kúrẹ́ kàní mẹ́wàá ní òkú Ọ̀rọ̀ kásẹ̀lẹ̀ wọ́n jẹ́rìí sí.
Wọ́n mọ̀ jáde sí.
Ah ah, Ọlọ́run lọ́mọ torí tó fi sọ haramu di àlàyé wọn lọ. Ó ti yé wọn ní sọ.
Kọ́dà bàbá mi yóò sì fún mi.
Ah ah, Ọlọ́run lọ́mọ torí tó fi wá sọ halali di haramu di halali wọn lọ.
Allah. على القوم قولا شامل الناس واقعا.
Sọ haramu di àlàyé.
على القوم قولا شامل الناس واقعا.
Àwọn kọ̀dí yà mí. Gbogbo wa tá a wà yìí wọ́n ní agbàbàrà tí ń bẹ̀ bí àmánà àmánà lẹ́gbẹ̀ẹ́. Ọlọ́wọ́ bá yín bẹ́ẹ̀.
آمين.
Bí ẹ bá ti rántí rẹ̀. Bàbá wa kan lọ́ba kẹ́ bàbá wa náà lọ́ba sí dára fún bàbá wa náà. Bàbá wa gẹ́lí búráńgà mo dé ìjọ kan lọ́ba sí dára fún wọn ní ayára ṣàdúrà fún mi. Wọ́n sì lọ ní wọ́n tó lọ gbówó yá wọ́n mú mílíkì jáde wọ́n gbogbo bẹ̀rẹ̀ jáde ṣàdúrà fún mi sẹ́yìn àmẹ́fúnla ní tí mo fi náà ṣàdúrà ní pé sórí iṣẹ́ tá a ṣe iṣẹ́ àlìkálí tá a ṣe kí ẹ bá ṣe tó ń tẹ̀yìn bá fẹ́ wọlé wà pé Allahu Akbar ó ní torí bàbá nìyẹn máa lẹ̀ wọ̀nyí máa ń lọ́nu.
إذا رجعت في الأرض أمانة فانتظر على القوم غولا شامل الناس واقعا. على القوم غولا شامل الناس واقعا.
Ọ̀gbọ́n mi lẹ́sẹ̀. Bàbá wa rí táyà tán, bàbá wa rí táyà tán lórí fún wa ń dà sí. Wọ́n ló kú ọdún kan táwọn rí táyà làwọn ti ta mọ́tò àwọn. Àwọn fẹ́ máa rìn lọ kóòtù ní darí torí àwọn ọmọ bí ó sì rí lẹ́yìn. Wọ́n wá dà sí. Wọ́n sọ àmánà náà ni wọ́n fi ní Allahu Akbar. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún àmì lọ́wọ́ kálukú kọ́ sọ. Dókítà, ìdílé àmánà ó tó wà wọ́n.
Ìmáàmà.
Mùsùlùmí
ربكم الله. وجعلنا منهم أئمة يهدون بأمرنا لما صبروا وكانوا بآياتنا يوقنون وكانوا بآياتنا يوقنون.
Al-Imam méjì ní kùbùrà ń bẹ wọ́n sòkèrà.
أكرمكم الله. صغرى.
Ìmáàmù kùbùrà ń bẹ, ìmáàmù sùkùrà ń bẹ. Ṣe tàrífù rẹ̀ lọ́dọ̀ tiwa ọ̀tọ̀ lọ́dọ̀ ti ẹ̀hẹ́n. Àwọn lọ́dọ̀ tiwa ìmáàmù kùbùrà òun náà lẹ́ni adigbogbo màsùlùmíyà ọmọ nílé pé òun náà president, òun náà ní gbá, òun náà là. Kùbùrà ni ìmáàmù tá a fi sí tó wọ́n mọ̀ kí wọn ẹ̀sìn. Àmọ́ ìmáàmù tí tòun tí bó ṣe jẹ́ ti ákírun ó kó báàdùn nínú àwọn mùsùlùmí ti ìmáàmù kùbùrà sínú. Èé ṣe torí ìlú ẹ̀sìn ìlú wa.
الله أكبر.
Kìí ṣe ọ̀hún nílẹ̀ lágbáwá àbí àwọn ilẹ̀ kan wọ́n gbà á lọ́sì sẹ́ni kọ́ wọlé kó kírun. Kọ́dà wọ́n mọ mọ́nítọ̀ kútúbà tí ń ṣe bọ́bá ti wí mí ìtọ́ta kó tí wọ́n ní ìsìn yóò bára rẹ̀ ní kéré wọn yé.
وجعلنا منهم أئمة يهدون بأمرنا لما صبروا وكانوا بآياتنا يوقنون.
Ìmáàmù méjì ni àwọn ará ìmáàmù kan lọ wíwì àdúnà.
بأمرنا.
Wọ́n máa fi àṣẹ àwọn ọlọ́run àti gbogbo àlámọ̀rí tá a kólé wọn lérí àdúnà bí àmì wọ́n máa fi gáìdì àwọn.
لما صبروا وكانوا بآياتنا يوقنون.
Wọ́n ní làwọn sọ̀bà lu àkí ló mú sùúrù wá sí bí wọ́n bí ẹni nínú ni.
Alágbádá ní sùúrù púpọ̀ tí wọn ò fi nǹkan kan wọ́n dìgbà wọ́n ti fi nǹkan kan ṣé wọ́n wá tẹ̀ mọ́ra làá fi ń pè é ní ẹ̀ẹ́wó ntọ́lọ́run lọ́ọ́ fi parí oko ara rẹ̀ ni. Allah Arahman Arahim wọ́n wá lọ parí ẹ̀ sí asọ̀wò.
Ọkọ̀ ní parí sí. As-sabur. Allahu akbar. Ọkàn méjì ni.
Gbogbo kan yìí tí mo pera mi yẹn ni yóò tí n bá ń bá lò mo fọwọ́ lẹ́rán báyìí, mo fẹ́ máa wò bí ó ṣe wù ú.
Allahu akbar kabira. As-sabr.
Ọbẹ̀ fún ọbẹ̀ ẹ̀gbà bí fún ẹlòmíì kọ́ máa fún yàn, ẹlòmíì ọ̀wá lè fún yàn, mo lè gbà á, má sì má pé ò lè gbà ó.
Ìgbàwò.
Ilẹ̀ nìkan ó fẹ́.
Allahu akbar.
Ìjẹ́ ìmọ̀ iṣẹ́ Ọlọ́run ní iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ gbé lẹ́ni tí ó gbélé lérí, ó sì ní àwọn masuliya, responsibilities.
Akramakum Allah.
Má ọjọ́ lọ.
A'afakum Allah. Allah Allah.
Ibi ọkàn mi kọ́kọ́ lọ òun náà ní alì ìlà.
Allahu akbar kabira. Al-ikhlas.
Ẹni Ọlọ́run bá di ẹrù ilé lérí, ó gbọ́dọ̀ ní ìlà.
أول واجبات الإمام أن يخلص نيته لله.
Ayé òkúlẹ̀ sàlẹ̀ yàtọ̀ wọlé la ọgbọ̀dọ̀ jẹ́ káàrin wọn ọkàn rẹ̀ kó dáa, àwọn yóò máa tẹ̀ kọ́ máa rí náà rí wọn. Ó la ilaha illallah. Ó kì kan tẹ́lẹ̀ kan kí àwọn àlàyé àgbà, ó ní alẹ́ nǹkan má sáré.
Sorry. Alẹ́ nǹkan má sáré.
Ó kì í mo lè ní
Ó kí alájá wẹ̀. Alẹ́ nǹkan má sáré.
Tí bọ́ sí nǹkan, bàbá la lé nǹkan má sáré. Wọ́n lé nǹkan wò sí ní sáré. Ẹtí máa lé nǹkan kí láyè fẹ́ tì. Bàbá máa lé nǹkan wò sí ní sáré. Kí mo fi rò bẹ́ẹ̀, ìgíláàsì náà ni torí tó ń bá ń lé nǹkan ọ̀rẹ́ ni tí ọmọ tó ọ̀rẹ́ tí ọmọ fà á bọ́ ọba ti níbi tó ń lọ, ọ̀pọ̀ èèyàn kọ́ máa kí.
Ọ̀pọ̀ èèyàn.
Wàmọ́ umiru.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء.
Tó wọ́n láti gbogbo.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء.
Àbá yìí torí àsìkò.
أكرمكم الله.
Ní ọlọ́pàá ní arílẹ̀gbẹ̀. Nínú responsibility ẹ̀ tí ó di àṣáájú ní kọ́kọ́ ní ìkíláàsì. Kọ́bá ní ìkíláàsì ni kó wá fi fixed deposit. Kó ní fixed ètò owó fa. Yìnyínú ìbá dà síwájú ọlọ́.
Allahu akbar.
Torí gbogbo spirituality Ìlọrin nísìnyí, èrè yìí lọ́wọ́ o. Adúlù gbogbo ilé tó wà lọrin, wọ́n wá ṣe ilé kan lọ́tọ̀ kọ́ máa jẹ́lé ọba. Wọ́n wá ṣe àwọn ilé kan lọ́tọ̀ kọ́ máa jẹ́lé imam. Ilé imam, ilé imam, ilé imam. Àwọn èèyàn gbà fún yàn lásán, àwọn tó ṣe ilé yìí ti ń fi spiritual benefit tí wọ́n ní látọ̀dọ̀ Ọlọ́run, wọ́n ti fi ran àwọn èèyàn lọ́wọ́ kánrin, wọ́n ti fi dẹ́lòmíì lákẹ́ tọ́jú kàtá. Ìdáná sọ. Ṣé wọ́n tàdé lẹ́gbàá ṣé tí lọ́rin fi ń jẹ́ lọ́rin, ṣé wọ́rọ́wọ́ náà ni? Ẹ̀yin ọgbà táwa ń bẹ kárí àná.
Allahu akbar kabira.
Gbogbo spirituality lọ́rin ní sin yàrá kọ́ tó ti kì í àṣẹ náà.
عافاكم الله كبير.
Òjò rí o ti rọ, ẹ má lọ́dọ̀ mọ́mọ́ àgbà.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء.
Ẹni tẹ́sí ń ṣe tọ́lọ̀ fún bínú ní bẹ́ẹ̀ nù ilé àárí. Ó sì kẹ́ ẹ máa.
Máa lọ́dọ̀ máa mọ̀.
Àkàlà wà pẹ̀lú.
Ẹnìkan tí ìjò wálé nìkan sí.
Ẹnìkan tí
Àwọn kan tí yòó wọ́n ní kéèyàn kan ṣoṣo sí àwọn kan lọ.
Ṣé wàá bọ̀?
وما أمروا إلا ليعبدوا الله مخلصين.
Àyìnbá nínú màsùlùmí àyìnbá.
أكرمكم الله.
Fixed deposit.
وإقامة الصلاة.
Síwájú Ọlọ́run lọ́jọ́ bá ti wá bẹ̀rẹ̀ rẹ̀. Ilẹ̀ bá ti fẹ́ lò ẹ́ kàn lọ́wọ́ yẹn. Lẹ́nu aago 4 tàdáyé nìkan ní ti ṣẹlẹ̀ tí wọ́n pè ó nígbà tí kan ṣẹlẹ̀ ńlẹ̀. Wọ́n fẹ́ kárí gbogbo ayé ọ̀rọ̀ atomic bomb táwọn ìdákìlá wọn olùdókè ọba wa ọba wa ọba àjẹtà ẹ̀dá pẹ̀lú ṣiṣẹ́.
شيخ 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 الله يعصمك من الناس، تخاف دركا ولا تخشى، لا حول ولا قوة إلا بالله.
Wọ́n á ní gbogbo wọn jáde lọ́nà àwa lọ àwọn àlàyé àgbà fún wa pè wọ́n consult àwọn ìmáàmù lọ́dọ̀ ẹ̀jẹ̀ lọ yídì ní àwọn táwọn bàbá kó lẹ́yìn lọ́nà làwọn náà wọ́n wá gbé Kùránì jáde nínú iṣẹ́ àní Kùránì wò làkéjọ nígbà táwọn abẹ́rẹ́ bàbá ìmáàmù ọ̀yá tani wọ́n yọ bẹ́ẹ̀. Àwa parí fún wọn àṣà ká sì fi ọkàn balẹ̀, kò ní sí kankan.
لا إله
Ọ̀rọ̀ ọjọ́ nǹkan wọ́n ti ní ìkankan wájú
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء.
Láàrin yìí.
أكرمكم الله.
Ọlọ́run lábẹ́, Ọlọ́run lábẹ́, Ọlọ́run lábẹ́. Yùjábù wà máyàdì wọ́n tó fi dànù lọ́rọ̀ ọlọ́wọ́ bá sẹ́fún.
ويرقى وما يخطو، يجاب وما يدعو ويرقى وما يخطو.
Ọ̀kan.
وإقامة الصلاة.
Ìkọ́mọ̀ ti sọ̀lá kó.
نعم.
Adúpẹ́.
الحمد لله.
Kí gbogbo wa fọkàn balẹ̀.
وتعليم الناس أمور دينهم.
Ọ̀rọ̀ ara ọ̀rọ̀ ń pa àlámọ̀rí ẹ̀sìn. Ẹ tí ń gbé yìí lọ́wọ́ tẹ́lẹ̀, àmọ́ yóò tó wá lékún.
اللهم الله.
Náà sọ ká máa dá sẹ́bẹ̀rọ.
الدعوة إلى الله بالحكمة.
Ẹ ti ṣe ìmáàmù, àmọ́ alábọ́dé ni tẹ́lẹ̀.
الدعوة إلى الله على بصيرة.
Láti ṣẹ̀bi wọ́n ní tó sọ̀ kalẹ̀, wọ́n sọ Ọlọ́run rìn lọ gàrà báyìí, wọ́n rìn báyìí ó padà, ó rìn báyìí ó padà, ó wá rìn kan lọ, wọ́n lọ wá ní ààbò ìṣẹ̀lẹ̀ náà tẹ̀lé rèé o.
قل هذه سبيلي.
Káwà ń wá wà ẹ wà á rí ọ̀pọ̀lọpọ̀ tí ó pọ̀ láwọn tẹ́ ti sẹ́fún ẹ̀rẹ̀ ní tẹ́lẹ̀ rẹ̀ tutù, ẹ̀rẹ̀ ní tẹ́lẹ̀ rẹ̀ gbẹ. Ẹ̀rẹ̀ tó wà níwọ̀ntúnwọ̀nsì, òtútù ọ̀gbẹ dáwà sí ní fatiwa máa ká láfà ṣẹ̀ríà.
الله أكبر. فتوى تخالف الشريعة.
Ṣẹ̀ríà àyà ni irú bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí sẹ́ńdà àlì.
رضي الله عنه.
Ó ní òkú báyìí lẹ́nìkan bá dé pé ẹni ọba pààyàn ìjọ láforíjì, sẹ́ńdà àlì ni kò ní àforíjì.
لو قتل يقتل.
Kò láforíjì tí ì bá pààyàn. Ara rẹ̀ balẹ̀. Kò tún sẹ́ni mélòó lẹ́nìkan tó dé lẹ́ni ọba pààyàn ìjọ láforíjì, sẹ́ńdà àlì ni ó ní. Òun náà tún lọ wọn kì í ṣe tó ń dájọ́ Ọlẹ̀ wojú ẹni ọkọ́kọ́ wà wọn ni ó ti ẹnìkan ti sẹ́ ọjọ́ pé lọ́ọ́ pààyàn ni.
مسألة واحدة.
Ẹnì kejì wọn ti pààyàn, ó ti sú wọn wá ń fẹ́ tuntun bá kí wọ́n lọ gbẹ́sẹ̀ lé tọ̀hún wọn kọ̀ tálà mọ́mìnà mọ́ta àmìdá.
فجزاؤه جهنم.
Kí ló wá fi dájọ́ tẹ́lẹ̀ kejì àyìnà láàláyà ìdúró wa.
أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء.
Àkọ́kọ́ tó dá fún un ni pé Ọlọ́run ní gbogbo ẹni ó bá pa èèyàn tó pa ẹ̀mí kan mọ́ta àmìdá tó fojú lẹ̀ bá.
فجزاؤه جهنم.
Ní àdámà ni ọwọ́ ní tí mo lò tí mo fi dáta àkọ́kọ́ rò ní tí mo wá lò tí mo fi dáta lẹ́ẹ̀kejì ni pé Ọlọ́run ní.
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء.
Ọlọ́run ní mo ní bí kéèyàn ṣẹbọ pẹ̀lú. Yàtọ̀ fẹ́ bọ́ tó bá ṣe kò ń gẹ̀ yọnu Ọlọ́run tó sì ṣe jára àforíjì ní fèrèjì tí mo lò fóun náà.
الله أكبر.
A máa wá oríṣiríṣi èèyàn ló sì máa wá. Àbá yìí.
أخوك أخوك من يدنو وترجو.
Ara mọ̀sùlùmíyà tí ń bẹ fún gbogbo ẹni tí ń bá ń jẹ́ àṣáájú.
إيه.
Ìsìláàmù dáta.
Islam zat al-bayt.
Wọ́n lọ kẹjọ wa o. Wọ́n ti àwọn tí wọ́n kọ́ wa. Á nà kún un la ẹjọ́ lẹ́yìn ń dá lóṣù 6. Ẹ máa torí bẹ́ẹ̀ yóò wo gbogbo ẹ̀ dáadáa. Ẹni máa kọ́ lẹ̀ àwọn ọ̀rọ̀ ìmọ̀ ọmọ dájọ́ kan.
أكرمكم الله الكريم. وأن يكون قدوة حسنة، أن يكون الإمام قدوة.
Ìsìláàmù dáta ni bẹ́ẹ̀ ni tí kò mẹ́. Sẹ́rí ìlú yìí fẹ́. Ìlú yìí tóbi. Ó sì ọlọ́wà lẹ́nu Muhammad.
الله على محمد.
Àwọn pẹ̀lú ọdún wa máa ń ṣe ní. Ó lẹ́nu ẹlòmíì ó dùn. Ẹni tí ó dùn kára yín, ẹni tí ó dùn kásẹ̀. Àmọ́ àgbàgbà alájà àgbà tí mẹ́lára yóò máa kó yín lọ.
آمين. إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم.
Wọ́n máa wá o. Eléyìí wúwo, tọ̀hún wúwo, ọ̀rọ̀ náà sì gbé wáyé. Àwọn kan ní ìrẹsẹ̀lẹ̀ rí òní sọ̀rọ̀ tí ó sì dákẹ́. Ọlọ́run ti àdá àfa àwọn kan àwọn afa wa, àwọn méjì ń jà láwọn obìnrin. Ìjà yìí ló lé wọ́n sì fà fà fà. Ẹ jẹ́ kí wọ́n kí kóòtù bàbá wa nígbà àkọ́kọ́. Wọ́n dà náà tó lé. Wọ́n sì fún wa wá sí ìdòkó wọ́n jòkó báyìí, wọ́n jòkó báyìí. Wọ́n sì lọ́kọ́ wọ́n fi wọ́n wo tíra fáá ní wákàtí kan. Ẹni tí ń bínú inú rẹ̀ ti rò. Wọ́n ò sọ̀rọ̀ pé wọ́n lè wọ́n kọ̀ wọ́n sí wọn sì bá wọn. Wọ́n ti wá rí pé ó ti sún wọn. Kí lẹ́yìn jà sí ní sí tọ́lọ̀ ń da gbogbo inú ẹ̀ gbọ́dọ̀ jà mọ́ ẹ máa lọ.
لا إله إلا الله. Ó sì yanjú nílẹ̀.
Ìsìláwò bá ọlọ́wọ́ máa pín.
آمين. والعدل بين الناس.
Yọmọ báyẹ yọmọ báyẹ wàlá àdùn bẹ́ẹ̀ nàná lọ́wọ́ kùnrin.
والرفق بالمأمومين.
Wọ́n fún mi máa mú mi. Àwọn ẹlòmíì sálẹ́rí ẹsẹ̀ aṣáájú gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn ẹgbẹ́ yẹn. Níparí, ìṣẹ́jú 2.
أكرمكم الله.
Àwa tá ń tẹ̀lé bàbá ìmáàmù. Mo jíṣẹ́ Àlàájì àgbà fún bàbá ìmáàmù náà sáré.
Now, ìgbà yìí dìbò.
Ọwọ́ àkàtì gbogbo ẹni ó lòún gbà.
أكرمكم أخوك أخوك من يدنو وترجو.
Ọmọ ìyá ẹni mẹ́yẹ̀dínú ẹni ó súnmọ́ ni wọ́n tẹ̀lé tó má wà dáta.
الله أكبر. وإن دعي استجاب.
Wọ́n yìí kò yí dáadáa bá. Ẹnìkan máa ń ṣàdúrà fún wọn lójú àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ àwọn bàbá. A ní Ọlọ́run jò síra.
Wọ́n jẹ síra wọn èyí ti wá lọ́pọ̀ náà ẹ̀yin lásán wa tá a bá lè kéwù wọ́n làwọn kéwù náà wá ti lọ. Àmọ́ ẹ̀yin bẹ pẹ̀lú bàbá wọn gbọ́, ẹ̀yin bẹ pẹ̀lú bàbá ẹ̀ gbọ́dọ̀ ṣe nǹkan tí ó mú wọn bínú ti lọ́gà jù nígbà bàbá lọ́dún mú 5,000 wá, wọ́n sì gbogbo àdúrà fún wa.
أخوك أخوك من يدعو وترجو مودته عين ويا فجاوى إذا حاربت.
Bàbá fi ẹ̀mí tẹ̀ ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn.
إذا حاربت حارب من تعادي.
Bẹ́ẹ̀ ṣe ṣe pẹ̀lú tànà tẹ̀ síra. Ọlọ́wọ́ jẹ́ mi wá ọjọ́ gbè.
آمين. إذا
Ẹ̀yin tẹ́ wàá bẹ̀rẹ̀ sílẹ̀ mọ̀ pé báyìí la ṣe lánàá, báyìí la ṣe lánàá. Àmọ́ gbogbo ẹ̀ ká lè má bà wọlé.
Ó lè má gba gbogbo ẹ̀ wọlé.
Ìdáyàtọ̀ Ọlọ́run náà.
إذا حاربت حارب من تعادي.
Dédé tẹ́tí wàá gbà wọlé wọ̀ ẹ̀wọ̀n fẹ́ ànàkùnà ẹ̀ dàkẹ́ Ọlọ́run ní jẹ́ ẹjọ́ fèlì.
أنا وزاد سلاحه منك اقترابا.
Aṣáájú gbọdọ̀ sùhánà.
Àsìkò yìí náà ni bàbá.
Ọ̀dọ̀ wọ wa. Ìlú ìbámu. Nínú ẹ̀ nínú ziyara ìjáde yín ọgbọ̀dọ̀ wà níbi tẹ̀ aṣáájú ní máa ń jẹ́ ìmáàmù ìjáde ọgbọ̀dọ̀ ní.
Akramakumullah. زر من تحب.
Ànábì ló ní sórí kí bá ní tàṣídájọ́ fún bá ní. Máa lọ kí àwọn èèyàn wò ẹ máa délé àwọn èèyàn àwọn lè má jẹ́ gbogbo.
Akramakumullah.
Tẹ́ ẹ bá ti débi tó dé yìí ẹni ọjà ṣáájú ọ̀gbọ̀dọ̀ láṣẹ mílì rẹ̀.
زر من تحب وإن شقت بك الدار.
Sàkàtì kàtà bàbá yìí.
وحال من دونه حجب وأستار.
Ọ̀kan ní ọ̀kan náà bàbá ní máa lọ kí àwọn èèyàn ní máa lọ kí wọn ọ̀kan ní à tó tọ̀.
عليك بأبي الزيارة إنها
Ziyara ti ìnà sísọ́ra náà láti máa lọ kí ọ̀pọ̀lọpọ̀.
إنها إذا كثرت صارت إلى الهجر مسلكا. ألم تر أن البيت يسام دائما.
Àlùkàrà àná ìdíkẹ́ta ìsáàmù dá ìmọ̀ ọmọ ní nígbà míì tó jọ bá rọ̀ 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 léra wọn tí ọ̀dá yé sùn yàn.
ويسأل بالأيدي إذا كان ممسكا.
Ọba tó wá kóra ró tí àbá wá tètè rí yọ̀ wá níyì á béèrè ẹ̀.
الله أكبر.
Àlìkìtàrù fi ziyara ti mú mi. Wọ́n ní ìkìláàlù fi ziyara ti mọ̀ xì.
حفظكم الله ورعاكم. إذا ما تقاطعنا ونحن ببلدك فما فضل في قرب الدار منا على البعد.
Yóò bẹ́ẹ̀. Àmọ́ àwọn tó wà ń tòsí yìí èyí tó dájú nínú aṣáájú tó dájú nínú aṣáájú ẹni pé mo tara mọ́ spirituality púpọ̀. Tó sì lè tẹra mọ́ ni pé ipò tẹ́ gbé wọn ẹ rọ̀lá ẹ rówó àmọ́ ẹ mọ́sọ̀lá. Ní ẹ báyìí.
Owó ń bẹ, ọlá sì ń bẹ.
Ẹ fara jìnnà títí Ọlọ́run ó fi pé ẹni ọba lè mọ̀ ọ̀dà òun fúnra ẹ̀ ní ọmọ Ọlọ́run fúnra ẹ̀ ní ọmọ dá ìlú. Nísìnyí Wọ́n máa fẹ́ wọ́n máa ẹ Hudayfa.
Báyìí náà, báyìí náà.
Ọ̀gá lọ àwọn àfáwọn yìí ọ̀gá mẹ́ta káàdìmù Sheikh Ibrahim Kawasi. Sheikh Ibrahim Kawas gbogbo àwọn ẹni Ọlọ́run tí máa tìrì pẹ̀lú àwọn oníṣúbí ẹ máa kà wọ́n lójú ọ̀nà. Sheikh Ibrahim Kawas, Sheikh Ibrahim Kawas. Hudayfa yìí ní wá ń tẹ̀lé. Ó wá jẹ́ hádì ní rẹ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ hádì fún bàbá ìmáàmù. Ó wá ní arìn láti Mọ́kà wá rìn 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 àfiwọ́ Kúfà.
Akramakumullah.
Má àkànnà tọ̀ àmà àjẹwò àmú kankan. Ó wá ní kọ́là má dàgbà nà Kúfà. Nígbà wá dé Kúfà, àfà mi ó ní ó wá wọlé ó wá wọ mọ́sídùú Mọ́sáàsì àwọn òkú.
Akramakumullah.
Ó wá gbọ́n bẹ̀ ó wá wọ fún àdàlọ́lá yìí láwàdì. Ó wá wojú mi ó wá ní a
أرى بك أثر الجوع.
Ní ara àtàrà tó àfihàn bàjẹ́. Mo rí pé mi ó dàbí pé mi kọ́ ó ní a Bẹ́ẹ̀ ṣe wí náà lórí.
Akramakumullah.
Ó ní ha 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 sì ní nǹkan kan báyìí. Ó ní àti ní ibi dàwa ti wá kì í tọ̀sí. Bá a mú kòkò tàdá àwọn àti tágàdá. Ayọ̀lù tẹ́ máa gbẹ̀rù.
Afakumullah.
Wàhálà òru tẹ́yìn bá sílẹ̀ tó bá Ọlọ́run sọ̀rọ̀. Ní ewu bá dé wà máa ná ilé gbogbo àwọn ọmọdé.
كتب بسم الله الرحمن الرحيم.
Kátàkà bisimilahi rahman.
أنت المقصود بكل حال.
أنت المقصود في كل حال.
بكل حال.
Wọ́n ní sẹ́yìn ọmọ rẹ̀ kàní gbogbo ìgbà kàní bá wí.
الله المشار إليه بكل معنى.
المشار إليه. Ìkúlè máa nà wọ́n náà lè sì máa darí gbogbo ọ̀nà lọ́ba. Nígbà wá pọ̀ yìí nù tásínú tákàdá. Ó wá ní ana hàmì.
أنا حامد أنا شاكر أنا ذاكر أنا جائع أنا ضائع أنا عالي.
Ẹwà bá tó kọ́ máa kéwòn sọ pé dúpọ̀ ó ní ana ana hàmì ẹni tí ń dúpẹ́ fọlọ́.
حامد أنا شاكر أنا ذاكر أنا جائع أنا ضائع أنا عاري.
Ó ti sọnù ana hàmì òun ni wọ́n wà. Ó wá ní ọwọ́ ní ìkẹyìn Ọlọ́run tí mo kà yí mẹ́fà ni.
هي ستة. وأنا الضمين من
Méjì jẹ́ tèmi wọn náà wá Ìwọ Ọlọ́run ní ayá bá rí.
فكن الضمين لنصفها يا باري.
Ana hamidu, ana shakiru, ana dhakiru, ana dairu, ana dairu, ana ali.
أنا ذاكر هي ستة.
Bí àsìtà tó nǹkan ọ̀rọ̀ yìí mẹ́fà.
وأنا الضمين لنصفها فكن الضمين لنصفها يا باري.
Ìwọ Ọlọ́run máa jẹ́ mẹ́ta òun yá bá rí ìwọ́n tó ṣẹ̀dá wa.
أدمي لغيرك.
Ọwọ́ wí tákùtà tó lẹ̀, ọwọ́ ti tákàdá wọn wá ní ìwé ọmọ mi gbà á.
Ẹni bí padà ọwọ́ ni máa lọ.
اخرج منها ولا تعلق قلبك
Wọ́n lọ́tọ̀ ayé kálíbà kàbí gẹ́rì láì. Má rò kàmí Ọlọ́run ni ọ máa rò. Máa lọ ẹni ọba kọ́kọ́ pàdé ni ó gbé fún. Ẹni ọba kọ́kọ́ pàdé lọ́nà Ni ó gbé fún.
Ẹni ó gbé fún.
Ọmọ kẹwùrẹ́ náà bá lọ. Kìí ṣe ọmọ, kìí ṣe irú ọmọ kéwù ní, kìí ṣe irú kàtàkàtà gbọ́ làbárì pé bàbá wa ṣèkì ń dásà láti. Ẹgbẹ́ mo ti gbọ́ wọ́n ní bàbá wa àlẹ́ òmìnira ayọ̀ òmìnira. Wọ́n lọ́nà ìkọ́ lọ́wọ́ lọ bàbá wa sàláàtì pé òun òbí wọn ni. Wọ́n làfà wọn ní àá lọ́wọ́ àmì ọ̀gá mi ò lọ́wọ́ àmì ọ̀gá mi ó sì wọlé ó sì di.
Olùkọ́ sínú tákàdá.
Tákàdá. Wọn àgbò tí wọ́n lọ bí sípè ní ìrẹ́kún dọ́bà yìí. Wọ́n fi sípè wọ́n fi ṣe tí ń tà bá fi síbẹ̀. Wọ́n lọ tún wọ ẹyẹ bá kò jáde. Ẹyẹ bá kò jáde nínú tákàdá wọn ní bọ̀ wá bàbá. Bàbá ni ẹ mẹ́jọ wọlé. Eléyìí ni ọ̀gá Ọlọ́run pé ẹ mẹ́jọ wọlé mẹ́jọ wọlé.
Kàkà ni kàá sì bímọ.
Èmi ò tẹ̀ wúlẹ̀.
Àbákùnmùlá.
Ọba ìtọ́wọ́ káfà fi tákàdá ni. Ọwọ́ pàdé ẹni kọ́kọ́ pàdé pàdé àwọn ọ̀dọ́ lánàá alábàdé láti. Ọwọ́ á rí ọkùnrin kan tí ń bẹ lérí tábìlà rẹ̀ bàkàtà ìpè bẹ́ẹ̀.
فناولته الرتع.
Wọ́n ní fàdá wọn tó mú àròkà. Mo wá gbé tákàdá tàfà mi gbé fún tó gbé fún mi wá gbé lọ.
وأخذها وقرأها وبكى.
Ọwọ́ á sí báyìí. Ọwọ́ á kà fàbákà arákùnrin bá wúyẹ́ kún kún náà. Wọ́n ní palẹ́kùn mi dáàbà kọ́ yìí.
ما فعل بصاحب
Wọ́n fà á lè sọ ìdí àbẹ̀. Ẹni ó ní tákàdá yìí tó fún ọmọ lọ́wọ́ ó ní mo lọ́wọ́ àfi ìmọ̀sí ìfúlà. Mẹ́nu mọ́sálásí báyìí.
فدفع إلي الصرة فيها.
Súrà súrà ó yẹ yàrá pé ó gbé kíìsì àpò tó kún fún owó gidi wọ́n wá gbé lọ́wọ́ pé lọ́wọ́ bá gbé fún.
فيها 600. فأخذتها ومضيت.
Ó ní mo gbà á àkáǹtù ha wọ́n wà á lọ wọ́n wà bẹ́ẹ̀ ní wọ́n lọ ọ̀dọ̀ àfáà mi tó ní gbé. Wọ́n wá pàdé ẹnìkan lọ́nà wọn ẹgbẹ́ ọkùnrin tí ń bẹ nínú ẹ̀sìn kú olórí ó ní à
رجل نصراني.
Nasarani kìí ṣe mùsùlùmí kìí ṣe lẹ́sìn wa nàṣàrà ni. Nàṣàrà.
فجئت إبراهيم
Wọ́n jẹ́ Ibrahim Hawas mo wá dọ́dọ̀ sí Ibrahim Hawas.
فأخبرته بالقصة.
Mo wá fún mo wá gbé kí ni sùn wọ́n ní bó ṣe ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ ni mo gbé fún wọ́n sì gbé fún mi ni wọ́n ní bá súnmọ́ wọ́n ti fọwọ́ kan wọ́n lè gbé kalẹ̀.
فإن صاحبها
Fàyín náà sáyé bàbá yìí ní sáà nígbà wáyé ní nígbà wáyé.
فلما كان بعد الساعة أقبل النصراني راكبا على بغلته.
Nígbà yá nàṣàrà yìí máa ń bọ̀ wá. Wọ́n sọ̀kalẹ̀ lérí ẹsìn rẹ̀ lọ́ba sọ̀kalẹ̀ ní máa ń lọ́dọ̀ sẹ́ẹ̀kì Ibrahim Hawas ní wọ́n kìsì ẹsẹ̀ rẹ̀ ní kìsì ẹsẹ̀ rẹ̀ wọ́n ní aṣáájú ńlá.
لا إله إلا الله أشهد أن محمدا رسول الله.
Ṣé Ibrahim náà wá fún Ọlọ́run dúpẹ́ pé a sì ní nǹkan lọ́dọ̀ rẹ̀ oṣù ti ṣàánú wa. Owó tó wá gbé wá di ètò báyìí. Ah, wọ́n sì gbìyànjú pé bẹ́ẹ̀ kọ́ máa rí lára àwọn àdájà gbà. Àwọn afáwa ni wọ́n dòkó. Bàbá dìde wọ́n wọlé oúnjẹ.
Ìgbà jẹ́jẹ́.
Wọ́n wá wọlé tó ilé tó dájú kọ yàrá alẹ́ bá lọ nínú abẹ́rẹ́ àbá wọn. Bẹ́ẹ̀ wọ́n gbóúnjẹ sí wọ́n sì pẹ̀lẹ́. Ṣé ìwé ṣe kúnjẹ ti pẹ́ lẹ́nu? Àwọn máa sọ fún yín náà. Ah, subhanallah. Wọ́n sì padà sí bálọ̀ wọ́n sì gbòkó lẹ̀. Bàbá wa ṣe dákí ẹ wá lọ ra nǹkan wa. Kò tó wákàtí kan tí ọ̀gá páàkì síta. Ìrẹsì wà ńbẹ̀, èlùbọ́ wà ńbẹ̀, ẹ̀wà wà ńbẹ̀, gbogbo téèyàn máa jẹ wà ńbẹ̀.
La ilaha illallah. Àwọn ènìyàn náà
Àṣepamọ́ ni.
Ọlọ́wọ́ fún yín.
Gbogbo wa ní ọ̀dọ́ wa, bàbá wa ìmáàmù rẹ̀, ó ti di dandan fún wa ká máa rántí àdúrà ní gbogbo ìgbà. Ká béèrè pé kọ́lọ̀ bá fi ṣùgbọ́n sọ, kọ́lọ̀ bá fa àbúrò bò, kọ́lọ̀ bá mójútó yín, ọmọ jẹ́ ẹnu, ọmọ dọ́wọ́, ọmọ tójú, bárúkọ̀lá yà sábẹ̀, gbogbo rẹ̀ yóò bẹ́ẹ̀ bá rìn lọ́sàn-án lóru, Ọlọ́run kọ́jọ ọjà ní kọ́mọ tó mọ̀. Àmín. Ẹ máa gun kẹ̀kẹ́ òru kiri àwọn àbá. Ẹ ti gun kẹ̀kẹ́ ọ̀sán. Ẹ tó wá gbé kẹ̀kẹ́ òru náà. Ọlọ́run jẹ́ ọmọ wọlé. Yóò sì gbọ́ ọmọ sí déédéé. Gbogbo ẹ̀yà bí a máa ẹ tẹ́wọ́.
Wọ́n lé àtẹ́wọ́.
Yà á lè máa ṣe rí mi ná. Ẹ bá ń gbé ẹ̀yà sọ́sì láti.
يا عالم السر منا لا تكشف الستر عنا وكلنا حيث كنا وعافنا واعف عنا وكلنا حيث كنا وعافنا واعف عنا.
Bàbá ìmáàmù ló ní. Ẹ̀gùn sálà jẹ́ àgbà. Àwọn àbá mi táwọn ní òkú ní agbé wa.
يا عالم السر منا.
Àpé àwọn àdàbí ìyá apàṣàwò síláàmù kí wọ́n wá mú wa.
يا عالم السر منا.
Àbá mi nà ọba kẹ̀yìn àtọ́lọ́run lóru kàjọ tí kálukú ti lọlé.
يا عالم السر منا.
Ọkọ̀ kan wọ́n pè mí àwọn ọmọ bí mo ṣe wà pẹ̀lú rẹ̀.
لا تكشف الستر عنا.
Àná gbogbo ayé tí wọ́n yìí sí pé ha kéwù bẹ lára ẹ̀. Ha ládàbí bẹ lára ẹ̀.
لا تكشف الستر عنا.
Gbogbo ọjọ́ tí wọ́n bá ń retí kí wọ́n rí nǹkan tí wọ́n ní bẹ lára yìí wọ́n lára tábìlì fi ń sí ìra.
لا تكشف الستر عنا وكلنا حيث كنا.
Láàárín tó kúnná ọ̀rọ̀ máa dé ńgbà míì téèyàn máa ní division ibi ẹ̀ bá gbóni kọ́ mọ́.
وكلنا حيث كنا وعافنا.
Wọ́n ti sí àlàáfíà.
عافنا واعف عنا.
Eléyìí fẹ́ kó eléyìí fẹ́ ṣe ìyàwó ọ̀rọ̀ yẹ eléyìí.
وعافنا.
Witness kan pẹ̀lú bàbá ìmọ̀mọ̀ àná.
رضي الله عنه.
Bàbá sẹ́kùn bàlá jẹ́ ta ni wọ́n ń ṣèyàwó. Àti wọ́n á pé sí gbàgede. Ó sì dẹ́jọ́ dímà, wọ́n wá ń retí, kálukú wọ́n ń retí, wọ́n wá ń retí. Ẹ̀wọ̀n kẹ́ kálukú ọ̀rọ̀ ti bí tiẹ̀ lọ. Wọ́n dé wọ́n wọlé pẹ̀lú àwọn àgbà náà mọ̀lẹ́ ọlọ́run kẹ́mi wọ́n pọ̀. Wọ́n gàmbàrí, wọ́n dáná sí wọ́n wọlé bẹ́ẹ̀. Ní ẹ̀sẹ̀ tó báyìí, wọ́n wá rí wọn, wọ́n tú dòdò tí wọ́n yẹ wọ́n ń jẹ. Wọ́n wá ń mú mi sí. Àmì wọ́n ṣe pé bàbá yìí jẹun sí. Kálukú sì ń fi ṣe lọ́hùn ní. Àṣẹ iṣẹ́ bàbá wọn bá lọ ní lóde. Kí èèyàn bí gbẹ̀yìn àlàáfíà.
وعافنا واعف عنا، وعافنا واعف عنا.
Àwọn àná bọ́lá ti pọ̀ ẹ̀yọ́ ọ̀sẹ̀ nìkan ọlọ́run ní jẹ́ kọ́ lọ́lọ́run. Gbogbo wa náà tábà wọn sẹ́yìn ọlọ́run náà sẹ́yìn lọ́yìn tó bàbá wa làjẹ́ àgbà tòní Samahatu Sheikh Mustapha Muhammad Kamaluddin bun Habibullah bun Musa Al-Adabi tí wọ́n ní táwọn àfa àwọn ọkọ̀ wọn. Abẹ́ ọlọ́run fún yín pé máa fi táwọn kó fi ní ìsàlẹ̀
آمين.
Subhana
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.
Ẹ̀rẹ́ pariwo ọlọ́run lẹ́ẹ̀kan náà. Bàbá wa the Global International Nation of Ansar Islam.
Allahu hayata.
Wọ́n bá ṣe wá sí náà kí síbẹ̀ agbádùn wọn. Ẹ̀rọ jẹ́ òkú ọmọ já sí ọ̀run.
Àmín.
Wọ́n bá fẹ́ wọlé wọ́n bá dá bàbá mọ́mọ́ gbà. Wọ́n bá fẹ́ bàbá mọ́mọ́ gbà. Wọ́n ṣe wá sí lọ́wọ́ ní bàbá chairman fún ìjókòó dáwà committee ni wọ́n wọlé.
Masha Allah.
Àìlá gàgàdì ṣe àkọ́kọ́ bàbí àfa àwọn àgbà Abdullahi Sheikh mọ̀tòtò dákọ̀ Abdullahi Muhammad Kamaluddin. Àwọn náà wọ́n fi sẹ́ńtà Quran.
Gẹ́gẹ́ bí ṣe.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ìmọ̀ àgbà.
Gẹ́gẹ́ bí ṣe.
Ẹ̀gbọ́n ọ̀gá fún yàtọ̀ ẹ̀gbọ́n yàtọ̀.
Gẹ́gẹ́ bí ṣe wọ́n fi ṣe dàpọ̀.
Àwọn náà wọ́n fi sẹ́ńtà Quran fún àfa wa. Ọ̀gá àgbà yára.
Allahu hayata.
Ẹ̀rọ Allahu Akbar.
Allahu akbar kabira.
Àfa àgbà yára.
Ṣé o.
Ẹ̀lábẹ̀ tó wáyà fọ́tò lọ́wọ́ ẹ bá ṣe ní láfí. Ẹ̀yin náà láfíà àná àtàwọn ọlọ́dún ọmọ jẹ́sìn lọ́wọ́.
Àmín.
Àkùránì lọ́dà bismillahir rahmanir rahim. Ìdílé àbí kọ́wé. Ilé àbí wọn ní kò ṣe fẹ́ lọ sórí. Ẹ̀ka àbúrò bá hàn lóye. Alẹ́ ẹ̀ka wọn
من جوع وآمنهم من خوف.
Bàbá wa mọ̀ lọ́dọ̀ kàlí gẹ́bí sọ́mọ̀ fún dáwọ́ kọ́mítì. Onílọ́kọ̀ bàbá wa Mọ́tàbà Sẹ́kìrì lórí. Lókọ̀ bàbá Mọ́màgbà ti ìlú Ìlọrin. Lókọ̀ gbogbo tó jẹ́ dáwọ́ kọ́mítì lápapọ̀. Wọ́n ká pèsè Kàlùkùránì yìí. Bàbá wa Alájà àgbà. Wọ́n la dúpẹ́ fún yín, Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Àmín.
Àwọn ẹ̀kún lọ.
A'anakumullah.